Láéláé inú wa dùn gan ẹ gbogbo yìí ṣe dìde wá, ẹ dìde pé yes, àwa la ní Fẹ́mi Olówó Òkèrè. Ẹ Ọlọ́run náà dúró ti ìdílé ẹnì kọ̀ọ̀kan yìí, kó rí bẹ́ẹ̀ o, kó ṣe bẹ́ẹ̀. Ẹ Mr. Kọ́lá ẹni ó náwó lẹ́ni, ó nára, Ọlọ́run á dẹ̀ máa bùkún fún wa. Owó ò ní tán lápò ẹ̀, kò ní wówó tí o. Gbogbo iṣẹ́ tó ń ṣe, tó ń lọ, tó ń bọ̀, Ọlọ́run á máa bù sí i. Plane tó wọ̀ kò ní já, torí bí wọ́n ṣe ń gbà á fẹ́mi náà nìyẹn, tìyín náà ò ní já o. Àtọmọ ẹ, àtayá ẹ, Ọlọ́run kò dì í mú o, Ọlọ́run kò ràn yín lọ́wọ́ o. Ṣé gan.
Ẹ ṣe, ẹ kú tọ́jú wa sà, ẹ ṣe gan sà, àdúpẹ́ lọ́wọ́ yín sà, mo dúpẹ́ lọ́wọ́ daddy mi.
Sanu Megida, láfíà láwọ.
Daddy.
Kí ló dé ẹ̀fẹ́ wá kí wa?
Ẹ sọ wọ́n gbà tọwọ́ tẹsẹ̀.
Ẹ lẹ́sà.
Understand.
Your house, everything. We really appreciate you, all your effort.
Ọmọ ọmọ àjọ jẹun mọ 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 mọ.
We appreciate. God bless you, sir.
Mọ lágbára.
Thank you, sir. Ẹ ṣé pọ̀. Ẹ ṣé, please. Fọpẹ́ fọlọ́run lọ́kàn àti lóhùn.
Ẹni ṣòun yanu nú ẹni tààrà yẹ.
Yọ bàtà wa lọ́mọ́wọ́ ọ̀nà ló tọ́jú wa, ó sì fẹ́ bùn ìfẹ́ ṣètọ́jú wa
síbẹ̀.
Ẹ délé láyọ̀ lágbára Ọlọ́run. Ilé tí gbogbo yìí kọ́, ibẹ̀ lẹ́ẹ̀ máa gbà lọ́bi iṣẹ́ yín o. Jésù tẹ̀lé yín o. Ẹ jọ̀ọ́ o, ẹ bá mi tọ́jú Olúwatóyọ̀sí mi dáadáa. Tóyọ̀sí ọmọ.
Mo ń bọ̀, ok, ah, àmà ìtí ìyá fọ́tò. Jesus is Lord. Màmá ń kọ́.
Olúwa Elédùmarè, Ọlọ́run ayọ̀, èmi mo láyọ̀ ọjọ́ èní lágbára Ọlọ́run. Fẹ́mi àtolúwa Tóyọ̀sí, àánú Olúwa yóò máa bá yín gbé, ìjáde yín, ìwọlé yín kò ní jáde lékú lọ́wọ́ lágbára Ẹlẹ́dàá ṣẹ̀dá. Ìwòyí ọdún tó ń bọ̀, twins ayọ̀ ni o. Àánú Olúwa, ìjáde yín, ìwọlé yín, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí lágbára, ẹ kéré kó wálé, ẹ kéré kó wálé lágbára ọba Ẹlẹ́dàá ṣẹ̀dá. Jésù, mo dúpẹ́ o. Ọlọ́run ayọ̀ ṣe o. Ọlọ́run ẹ̀rí o ṣé, mo dúpẹ́ ní gbogbo ọ̀nà. Gbogbo àwọn tá tán tẹ̀lé wa wá, à ń padà lé àtàlàfíà. Àánú Olúwa yóò wá wa rí o. Bàbá, mo bẹ̀ nínú àánú rẹ̀, Olúwa kó ẹ̀mí gbogbo àtàlàfíà, Olúwa kó fi jogún ẹ̀ fún yín. Ayé ò ní tú yín ká, ẹ bára yín kalẹ̀. Àánú Olúwa yóò máa wá yín rí. Olúwa wà pẹ̀lú yín lágbára ẹ máa bu, ẹ máa lọ sókè, gbogbo àdàlẹ́ máa yọrí sí ere nínú ọdún, inú oṣù, inú ọ̀sẹ̀ náà lọ, gbogbo àdàlẹ́ yóò máa yọrí sí ere lágbára Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà, èmi náà máa wá bá yín kó mọ Ọlọ́run lágbára Jésù Olúwa wa.
Adúpẹ́ pọ̀ lọ́wọ́ yẹn aládàá ni pé ebi tó ní lọ́jọ́ ẹni kò ní dìbà mi.
Àmín Jésù.
Orúkọ yẹn ká tó máa lọ wà.
Orúkọ mi ni Uche Olówó Òkèrè. I'm from Delta. Ọmọ Òfìlí. Ayọ̀ ni o, church ayọ̀ ni mò ń lọ. Ọlọ́run ayọ̀ ò ṣeun.
For your comment.
Yes, sir.
You are Mr.
God bless you. Akunleni. Akunleni. It's a pleasure. Thank you, sir.
Thank you.
Ẹ má kò lè lẹ́sẹ̀ wá hàn.
No, kò délẹ̀ wọ́n mi.
Ó yà ti bí ẹ̀kọ́ bí sí ọ̀rẹ́.
Okay.
Ọ̀rẹ́ mi àtàtà.
Next. Next. Okay. Thank you, ma.
Ó yá o, ẹ bá mi yìn Jésù lógo, ẹ bá wa yìn o. Ẹ bá wa yìn Jésù lógo,
ẹ bá wa yìn o bàbá.
Ó ti ṣe o.
Bàbá ti ṣe o. Ó ti ṣe o.
Bàbá ti ṣe o. Ó tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o. Ó ti ṣe. Owó náà.
Bàbá ti ṣe o. Ó ti ṣe o.
Bàbá ti ṣe o. Ó tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o. Ó ti ṣe.
Ó ti ṣe o.
Bàbá ti ṣe. Ọba ìdíyà tó ti ṣe.
Ó ti ṣe Bàbá
Ó ti yọrí ẹ̀.
Ẹ ṣe mọ́mì wa. Ǹjẹ́ lè sọ fún wa bí ní ṣe dùn tó lọ́jọ́ èní?
Inú mi dùn kò láfiwé. Tá a bá ní kí n máa kárí Olúwa, ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́ tó tọ́lọ̀ ń ṣe láyà ìní tó mú kí n rí ayọ̀ àbígbẹ̀yìn Olúwatóyọ̀sí wípé mo sì ń lọ ilé ọkọ. Ó ṣojú ẹ̀mí mi àtọkọ mi, ọba tó jẹ́ kí n wà ní ipò opó, ọba tí ò jẹ́ kémi gan ó lòkù, Ọlọ́run tó fún mi ní oore ọ̀fẹ́ láti pé kí ohun ayọ̀ ọmọ mi kó ṣojú ẹ̀mí mi gbogbo. Mo fi ìyìn fún Ọlọ́run Olódùmarè, ọba àwọn ọba tó tẹ̀ síta gbogbo ògo. Ó fún wa lójú ọjọ́ tó dára, ó nawọ́ àánú, ó nawọ́ ìyanu rẹ̀.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Mọ́mì wa, afẹ́kẹ́ bá ṣàdúrà fún ọmọ yín náà, kí àdúrà yín, òun àtọkọ wọn, kí àdúrà yẹn máa bá wọn níbi tí wọ́n wà.
Mo fi àkókò ìsúre fún Olúwatóyọ̀sí àti Olúwafẹ́mi wípé wọ́n bá ń jọ bára wọn kalẹ̀. Ọlọ́run bá mi fún wọn ní ọkùnrin àbírò obìnrin àbíyè ọmọ rere. Ọlọ́run ó wà pẹ̀lú àwọn méjèèjì, ìrìnàjò àwọn méjèèjì, Ọlọ́run á bá mi tàn ìmọ́lẹ̀ sí wọn. Gbogbo ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún ayé wọn nínú ìrìnàjò yẹn, Ọlọ́run á bá mi mú ṣẹ. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run yóò mú ṣẹ. Ìrìnàjò tán wà yẹn, wọ́n lò wọ́n kéré òkò bọ̀ wá lé wọn ò ní ti àjò gbé sájò. Gbogbo ire tó bẹ ní ọ̀hún, Olúwa yóò bá mi kó lé wọn lọ́wọ́. Lórúkọ Jésù, wọ́n máa ṣe rere, wọ́n máa tinú ọlá dé inú ọlá, inú ògo dé inú ògo. Lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣe mọ́mì, wọ́n wá láti ìlú Èkó wá sí Ìbàdàn.
Wọ́n fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ àwọn ará ilé ọkọ, àwọn ìdílé olówó lóbi small. Wọ́n gbìyànjú gan ni. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run mú wọn wá láyọ̀ àti àlàáfíà. Ọlọ́run tẹ̀ tún fún wa lójú ọjọ́ àkókò òjò ní Ọlọ́run jẹ́ kójò ó ba ìṣeré wa jẹ́. Ó gba gbogbo ògo, ó fi àánú hàn fún wa. Àwọn wá láyọ̀ àtàlàáfíà, wọ́n jẹ wọ́n mu. Àwọn náà tún padà láyọ̀ àtàlàáfíà dẹ̀ nígbàgbọ́ pé ayọ̀ la máa gbúrò wọn, wọ́n ti dọ̀hún láyọ̀. Àwa tó wà bínú, Ọlọ́run wà pẹ̀lú ẹnìkan kó tẹ̀ táwọn ọ̀rẹ́ mi. Mo fàkókò ìdúpẹ́ lọ́wọ́ àwọn ìdílé Ọládẹ̀jọ, àwọn ìdílé ọ̀hún ọ̀rẹ́ mi, Ojútẹlẹ́gàn ni màmá wa àgbà máa ń pè é, Abíọ́dún Ìfẹ̀wàrà High School láti jọ kúrò. Ọ̀rẹ́ mi Ọmọbọ́lá Ìfẹ̀wàrà High School, àwọn ọ̀rẹ́ secondary school ní pọ́lọ́run fẹ́ràn wa. Jésù ó fìfẹ́ so wá pọ̀. À ń fojú àjọ ń ṣe ayọ̀ àwọn ọmọ wa, ilé àwọn wa ṣojú ẹ̀gbọ́n gbogbo wọn ló wà bí o. Àwọn ọ̀rẹ́ mi, ìyá ọmọ mi yìí, Àánú. Ọlọ́run bá mi fa àwọn ọmọ tó fàìn, àwọn arẹwà obìnrin, Ọlọ́run fi fa àwọn ìjìrẹ́ mi àti nàṣísà. Bó tilẹ̀ jẹ́ pé ní ni mo sọ fún ó tún wá, ó dẹ̀ ṣe gbogbo yín, àwọn ọmọ yín máa ṣoríire lórúkọ Jésù. Wọ́n lójú ire wọn náà báwọn máa ṣojú ẹ̀mí wa lágbára Ọlọ́run. Àwọn bàbá bàbá nìyẹn o. Ẹ̀rí àwọn bàbá bàbá wọn tó ṣe fún mi. Oore Olúwa ṣe mẹ́mọ̀ fi dọ̀la. Oore Jésù ṣe mí ò mẹ́mọ̀ fi dọ̀la. Ṣe ni màá yin Olúwa lógo. Ọba mímọ́ ṣeun, ó mú mi mọ̀ ọ̀nà ayọ̀. Ọba tó mú ògo jáde nínú ogun ayé wa. Ìgbà táyé sọ pé ó ti tán, Ọlọ́run wá sọ pé kù. Ìgbà táyé sọ pé ó ti tán, Ọlọ́run sọ pé ó kú o. Ìgbà táyé sọ pé ó ti parí, Ọlọ́run wá sọ wípé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọlọ́run ni ọ́ o, àpáta ayérayé. Ó kì í ṣe ènìyàn. Ìgbàgbọ́ nínú Ọlọ́run mi o, kò mà kì í dojú tì ní. Bẹ́ẹ̀ nìyàn kọ́ lọ́lọ́run mi rí. Àṣeyí òwú mà lọ́lọ́run ọba o, mo mà ti gbàgbọ́. Ó ń bá mi ṣe o. Ọlọ́run tó gbógo jáde nínú ogun ayé wa. Mo yìn lógo. Ta lẹni tó ń ṣe léyìí torí Ọlọ́run? Nítorí tó ń ṣe ìyanu pàápàá jùlọ lórí ilẹ̀ yìí. Ọlọ́run ti rè, ó ti tù wá lára, gbogbo ohun ayọ̀ ayọ̀ ló ń jáde bẹ̀. Mo yìn Jésù lógo, mo dúpẹ́, mo yìn gan ni, ó ṣe o. Olúwa ṣe o.
Ẹ ṣe mọ́mì wa, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Bàbá Sharon. Ọba tó jẹ́ ó ṣí dànù. Ọba tó jẹ́ ó fi mí, tó jẹ́ kó fi dààmú mi. Ọba tó jẹ́ kó fi mí dààmú ẹ̀. Èrò ọ̀tá ni wípé bíi pé kí n máa ṣopó lórí ọkọ tàbí kọ́kọ́ ṣopó lórí mi. Ọlọ́run ò gbà fún wọn, dójú tì ọ̀tá olùfisùn. Ìfẹ́ àìṣẹ̀tàn tẹ́nikẹ́ni ò lè rí ìdí rẹ̀, Ọlọ́run ti sáàárín wa. Ọlọ́run ṣe wá ní ọkọ aya inú àìsàn, ó ṣòro ìyanu nínú ayé wa. Ẹwà wo, Olúwa ṣé o. Olúwa mo yìn ín lógo o. Olúwa yìn mo dúpẹ́, mo bẹ́ẹ̀ tẹ̀ lè sọ tán. Ó mo fi kọrin pé Olúwa oore tó Olúwa ṣe méjì dọ́là. Màmá yìí títí ayé ni. Ògo ni fún Jésù alágbára ilé aláwọ̀ tẹ́lẹ̀ òkúta.
Ẹ ṣe, a dúpẹ́.